Wọ́n tún máa wá tanra wọn, wọ́n láwọn rùhání.
Àwọn ẹ̀mí mímọ́.
Ẹjẹ́ láyé òye wọn ni. Nizab ah.
Ẹ farabalẹ̀.
Tí kéwú bá yé wọn dáadáa, tí kéwú bá yé yín dáadáa, nínú Jawharatu Tawhid.
Akramakum Allah.
Nínú Jawharatu Tawhid yẹn, àwọn kọ́rin pé mo fẹ́ kẹ́ mọ̀ pé tọ́lọ́n bá ń sọ̀rọ̀ kọlíbù, ó ní lakinnaha la ta'mal absar walakin ta'mal qulub
allati fi sudur. Hajj.
Inú Suratul Hajj lẹ́sì bá. So ta'mal qulub allati
fi sudur.
Iṣẹ́ tọ́kàn ń ṣe gan-an bizat, kó pọ́mpù ẹ̀jẹ̀ ni.
Anakum Allah.
Ẹ̀ tí gbọ́, kó pọ́mpù ẹ̀jẹ̀, kó pọ́mpù ẹ̀ sára.
Iṣẹ́ tọ́kàn ń ṣe òun náà ni kó pọ́mpù ẹ̀jẹ̀ sára.
Left auricle àti right auricle.
Akramakum Allah.
So tó bá pọ́mpù ẹ̀ níbi ilé, yóò pọ́mpù ẹ̀, yóò circulate. Tó bá máa fi dé dajì ara báyìí, yóò ti dọ̀tí. Èyí tí yóò wá oxygen yóò wá mú, yóò pọ́mpù ẹ̀. Òun lẹ́lẹ́ẹ̀kejì ní ẹ̀gbẹ́ kejì ń bí nínú ọkàn yẹn. So bó ṣe ń pọ́mpù ẹ̀ síra wọn nìyẹn. Bẹ́ẹ̀ bá la màálù àbẹ́ran, ẹ rí méjèèjì, èyí tí ó pọ́mpù ẹ̀ àti èyí tí ó fẹnúlẹ̀ títọ̀ wọn fi wọ̀ tí ó gbà, ó tún ti mọ́ padà. Ìgbà tí ó tún bá fi, tí ó bá tún fi lọ, tí ó bá tún pọ́mpù ẹ̀ lẹ́yìn bí ó ti dọ̀tí. Iṣẹ́ tọ́kàn ń ṣe nìyẹn.
أفلم يسيروا في الأرض فتكون لهم قلوب يعقلون بها.
Ẹ máa gbọ́ o, ṣénú ọkàn lèyàn tí ń rorí? Ó ní afalam yasiru fil ard, wọ́n rìn káàkiri, wọ́n rìn káàkiri lórí ilẹ̀ ni.
فتكون
Fatakuna lahum qulubun
يعقلون بها.
Dáwà fún wọn lọ́kàn tí wọ́n ní ọkàn, ya'qiluna biha, tí wọ́n máa fi ronú.
أو آذان يسمعون بها.
Àbí etí tí wọ́n létí ìgbọ́rọ̀.
فإنها لا تعمى الأبصار.
Àmọ́ ìgbówó táwọn yìí, la ta'mal absar, ojú kọ́ ló máa fọ́.
ولكن تعمى القلوب التي في الصدور.
Àmọ́ ọkàn tó wà lọ nígbàyà, òun ni ó di.
Allahu akbar.
Yóò fọ́. Ẹ jẹ́ kí wọ́n padà sí bí Jawharatul Kamal yẹn.
Ọ̀rọ̀ tawhid.
Jawharatul Tawhid. Àwọn kan lè máa dé nísìn kan sọ pé ẹ̀rí onísúfí ń sọ̀rọ̀ Jawharatul Kamal. Ah.
Àsàlátù.
Àsàlátù ni.
Akramakumullah.
So Wọ́n lè sọ̀rọ̀ Jawharatul Kamal, àmọ́ nǹkan là ń sọ bí nìsín.
Akramakumullah.
Akramakumullah.
Jawharatul Tawhid. Ṣé o ti mú dání?
Akramakumullah.
Ẹ̀hẹ́n, bá ń lọ bì kan bẹ̀ níbi ṣára, ó ní wọ́n ti kàá ti pẹ́ ní o.
Akramakumullah.
Àmọ́ àwọn tó sọ ń bẹ̀ ní pé àwọn àìn rúhù àti nafsu, rúhù àti nafsu, ọ̀pọ̀ pé nafsu ní nǹkan tí ó mí fúkẹ́fúkẹ́fúkẹ́. Ẹ̀gbọ́, nafsu ni. Tó bá padà sínú Muqaddimatu Izziya, ó ní yóò fa an yasira dam mutlaqan.
Akramakumullah.
Tẹ́jẹ̀ bá ta sí ẹ láṣọ tó jẹ́ níwọ̀n, ṣe máa pé ẹ̀jẹ̀ ni, kò bà lọ alẹ́ ẹ̀jẹ̀, wọ́n mójú kúrò ń bẹ̀. Ẹ̀jẹ̀ sí ní haidọ̀, ẹ̀jẹ̀ ní nifas.
Akramakumullah sir.
Àmúbàrúnjẹ́. Ó wá ní nafsu yẹn, a tún máa dá pé ń gbá mi wípé inna nafsa la ammaratun bisu.
Akramakumullah.
Ẹ gbádùn. Inna nafsa la ammaratun bisu. Aha, illa man Rahima rabbi. So tán táwọn ní Súfí tí wọ́n fi pín nafsu sí méje.
Akramakumullah sir.
Akramakumullah.
So níbẹ̀ yẹn wà ní àrúhù wa nafsu, yakunu rúhù min haisu at-tafkir.
ولا تتكلم في الروح لأنه من أمر الله.
Torí rúhù min amrillah, òun yasalunaka ani ruh, qul ruhu min amri rabbi wa ma utitum min al-ilmi illa qalila.
وما
Báńkà.
لأنه من أمر الله.
Torí pé min amrillah.
ولكنه روي عن مالك
Látọ̀dọ̀ Malik wípé
أنه جسم ذو صورة كصورة الجسد والعقل.
So a máa fóun náà ní súra tó dà gẹ́gẹ́ bí súra ara yìí.
صورة الجسد.
Tó dà ẹ̀hẹ́n.
والعقل
Wal aql karruh.
وتسمى عقلا من حيث التفكير.
Min haythu tafkir.
Akramakumullah.
Rúhù kọ́lá máa pè ń gbà yẹn.
Oh.
Min haythu tafkir.
Tafkir.
Bá ti tusamma aqlan.
وتسمى روحا من حيث حياة الجسم.
Bọ́ bá ti ń rí wa báyìí tí kálukú ń lọ tó ń bọ̀, tá mi lòkè mí lọlẹ̀, rúhù náà lápè.
وتسمى نفسا من حيث الشهوة واللذة.
A tún máa pè nafs, a máa pè rúhù yẹn, a ní pè ní rúhù mọ́ nígbà yẹn, min haythu shahwa
الشهوة
واللذة.
Wal-ladha. Tó bá ti já sí pé ó fẹ́ gbádùn ni,
نفس.
ó ti di nafsu.
Akramakumullah sir.
من حيث التفكير.
Min haythu tafkir al-aql.
من حيث حياة الجسم الروح، ومن حيث الشهوة واللذة
الحياة. النفس.
Ok, Ó yé nísìn? Rùhání tó wá pé rẹ̀, èwo ni?
Èwo nínú mẹ́tẹ̀ẹ̀ta?
Ṣé ti làákàyè ni, ṣé tẹ̀mí ni, àbí ti gbádùn? Èwo ló wá ní o má kírun nu mẹ́tẹ̀ẹ̀ta?
Kó sọ èyí tó ń ṣe. Káwá bí pé ṣó ní o má kírun.